Káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ètò Bó Ṣe Ń Lọ náà ló sì ń tẹ̀síwájú nílé iṣẹ́ Orísun Tẹlifíṣàn alára àgbàyídá. Dírẹ́fà wa sì wà nítòsí ń bì níbi tá a ti ń fọ̀rọ̀ jomi tó ro ọ̀rọ̀. A ní ìbéèrè tá à ń béèrè lọ kó tó di pa lọ sókè lọ́hùn. Kí ló máa ń fà tẹ́yìn dírẹ́fà fi máa ń sá eré àsápajúdé?
Mo mọ̀ pé lára complain táwọn èrò complain, òun náà lè ń béèrè lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí máa sọ sí yẹn ni pé ṣé rí ẹlòmíì láti ilé, ó lè ní nǹkan tó ti bá wọn fà ń lé, tọ́wọ́ dẹ̀ máa wọnú mọ́tò báyìí, nǹkan mi ló máa gbé wọlé. Ó lè ní dráìvà o, ẹ ó yá eré kíní kan kíní kan bọ̀, tẹ bá máa Tẹ bá máa try láti calm wọn dáa pé à ẹ ní sùúrù, a máa ṣe ilé, a máa ṣe, wọn ò ní gbà.
Pẹ́ jí.
Èmi wò pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin driver ẹ̀, owó deliver tẹ́ ẹ fẹ́ kó pé lẹ́ ń sáré.
Èmi náà sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Torí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, mọ́tò yìí, driver méjì mẹ́ta ń wà mí kílẹ̀ tó sùn.
Àbí?
Kálukú dẹ̀ fẹ́ meet up target ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé ọ̀rọ̀ pé eré tẹ̀ ń sá tó jẹ́ pé ẹ fẹ́ lọ irú bẹ́sẹ̀ ná ìjú ìṣàgá nǹkan kan yẹn, ẹ fẹ́ lọ tó yẹ kẹ́ lọ bí ẹ̀mẹrin, ẹ fẹ́ lọ bí ẹ̀mẹwàá.
Bí ẹ̀mẹwàá.
Ẹ̀ẹ̀mejìlá.
Ẹlòmíì kan ń wò pé jẹ́ kí n bend ẹ̀, tó bá rí pé gbóso wà bí kan á lùgbà á pa ẹgbẹ́ bí.
Ìgbà kọ́nà.
Kí ló dé?
Ẹ̀ẹ́dẹ̀ kí rántí orin bàbá Àlàbí Ògúndépò, ó ní má gbé wọ̀ ọ́, ìwọ nìkan kó níbi rè, gbogbo ọkọ̀ tó bá wájú ló níbi lọ. Wọn ni onímọ́tò rọra sáré, ẹ̀mí ò láàárọ̀,
Onímọ́tò rọra sáré.
Kí ni ọyẹ́ sówó deliver?
Ẹ ṣe rí owó deliver yẹn, wọ́n ti ṣe sí ètò. Ẹni tó máa gbé mọ́tò fún yàn, ó ti fún wọn ní ètò. Àmọ́ ṣe rí èrè àjẹjù ló máa ń ṣe àwọn èèyàn wa.
Ló máa ń ṣe ẹ̀yin drivers.
Ẹ̀yin awakọ̀.
Ẹ kì í ṣe
Àwa kì í ṣe èèyàn yín, èrò yín làwa jẹ́.
Bẹ́ẹ̀ni.
Torí bọ́n ṣe bẹ́ẹ̀ ṣe wò wọ́n yìí náà ni wọ́n dá mọ́. Tẹ́ bá ti wọnú mọ́tò báyìí, ẹ ti dájà àtẹ̀kùn.
Tẹ́ bá ti wọnú mọ́tò Ó dáa, bóyá ní ọ̀rọ̀ láyọ̀ lórí ibẹ̀yẹn délẹ̀.
Nǹkan tó fẹ́ sọ mẹ́rin ni pé àwọn èèyàn a yàtọ̀ síra wa. Ojú tẹ máa fi wo ẹnìkan kọ́ lẹ máa fi wo ẹnìkejì.
Ẹnì kejì. Ṣùgbọ́n wọ́pọ̀ láàrin yín.
Kò wọ́pọ̀ mọ́.
Ó wọ́pọ̀ láàrin yín.
Ṣẹ́rí ẹnujọ́ mẹ́ta yìí, a dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa Tajudeen Àgbẹ̀dẹ, bàbá ń gbìyànjú.
Lọ́dọ̀ tí yín lẹ́kọ̀ọ́.
Wọ́n gbìyànjú gan gidi.
Tí ẹ mọ̀ pé iléeṣẹ́ tẹlifíṣàn Orísun, ẹ lè sọ̀rọ̀ tàwọn ti Kánò fún mi, àwọn ti Oǹdó wà ń bẹ̀, àwọn tòṣogbo wà ń bẹ̀.
Àwọn ti Ìjẹ̀bú wà ń bẹ̀.
Ẹ̀yin ń sọ tèkó, kágbà pé Èkó wa yìí ó ti dáa. Ẹ̀yin wá fẹ́ kí gbogbo ayé dára. Orísun ò sí pé a ní ọ̀tá níbi kankan. Ẹ ságbà pé ó pọ́n mẹ́yìn onímọ́tò.
Ọ̀pọ̀ mọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ká gbà pọ̀.
Ẹ jẹ́ ń ṣe báyìí, gẹ́gẹ́ bí awakọ̀ tó sì ń wakọ̀ lójoojúmọ́, ẹ wakọ̀ lánàá, ẹ wà ń jẹtẹ, ẹ wà ń jẹrin.
Ẹ̀yin o. Bẹ́ẹ̀ni.
N tó máa ń yà mí lẹ́nu pé bàbá ẹ wọ mọ́tò yín lé ní gbangba ìní ṣẹ́ńjì o, owó ta ìpa lánàá jẹta mo lẹ kó sí.
Kí ló tẹ́ máa ń sọ àwọn èrò mẹ́ta papọ̀, àwọn tí wọ́n jọ lọ́bì kan náà?
Ẹ̀yin ọlọ́gba ₦50.
Kí ló fà á?
Kẹjọ pín.
Ṣe rí níbẹ̀ yẹn, kọ́ tí máa sọ síbẹ̀ ni pé ṣe rí àwọn kọ̀ǹdọ́tọ̀ wa, wọ́n máa ń pariwo, mú chéńjì ẹ̀ dání kó tó wọlé. Àwọn èrò míì wọ́n ní agídí. Ẹlòmíì á ní ẹ ibi tó ń lọ o, òun nídìí chéńjì ń bẹ o. Ẹlòmíì á ní ẹ dandan dandan. Tẹ bá wo pọ́ọ̀sì ẹlòmíì, chéńjì wà ń bẹ, ó kàn fẹ́ wá wàhálà. Bọ́ọ̀rọ̀ àwọn èrò wa ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ adẹ̀dúpẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí lọ́lọ́run dáyàn. Ṣe rí ẹlòmíì bí wàhálà bí wàhálà bí wàhálà ló máa ń wà lọ́kàn ẹlòmíì.
Lérò.
Kódà kí ló tẹ̀yìn máa ṣe àwọn change yín pé bóyá lọ́rọ̀ àwọn tí wọ́n ń já ticket gbogbo ẹ̀ kẹ́ pé change
Mi tẹ̀ pa lánàá o.
Ẹ máa ṣe pamọ́.
alẹ́ lè ṣe o.
Ṣe rí bẹ́ẹ̀ yẹn, gbogbo èèyàn náà kọ́ ló máa ní change dání. A lè ní ẹ fún mi ní ticket o, fún mi, á ní àwọn náà ní change. But ṣe rí, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí àwọn change tó ń kó jáde ń sìn kò ń pẹ́ tó fi ń tán. Torí tẹ́lẹ̀ máa mọ́tò ń sọ wá mú 200 wá fún change, eléyìí wá mú 500 wá fún change, tọ̀hún wá mú 1000 wá fún change, kí ló fẹ́ kù?
Ó dáa.
So a ní láti máa gbọ́ra wa yé.
Ó dáa. Kí ló dé tó wọ ọkọ̀ yín ń lé léṣẹ́jú ìṣẹ́jú?
Pàápàá lásìkò ọdún.
Pàápàá lásìkò ọdún, tó bá pé bá ti pé ọwọ́ dọwọ́ rọ̀lẹ́ báyìí, ọkọ̀ tá a ti wọ̀ ní ₦10 lọ́wọ́ àárọ̀, tó bá dọwọ́ rọ̀lẹ́ báyìí, ₦15 ní Ìṣàgá o. Lọ́wọ́ àti kíní kan ₦20 lọ, mọ́tò kan load ó pè 15, ìkan load ó pè ní 20, ìkan load ó pè ní 25.
Ìgbà míì tí ẹ wà tán bá sọ pé wọ́n fowó lówó epo, tá bá gbà pé torí ìdí tẹ́ fi gbówó lówó, nígbà tí epo bá wá sílẹ̀, ẹ̀yin ò wá, ẹ̀yin wá kọ̀ ẹ̀kọ́ ẹ̀kọ́.
Ẹ̀yin o. Gbówó lé. Owó ọkọ̀ ò ní wálẹ̀. Kí ló fà á tẹ́ fi ṣe bẹ́ẹ̀?
Ẹ wo pàápàá jùlọ kí n tẹ́lẹ̀ èdè ládé kọ́mọ́ tí ìròjò tó sú ni.
Owó ọkọ̀ ti lé.
Owó ọkọ̀ ti lé.
Ọkọ̀ tá a dẹ̀ fẹ́ wọ̀ iná o, ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ báyìí ẹ láti gbé korobá lọ́wọ́ ni.
Dáadáa.
Ẹ máa ti kó kí ló ṣe yín, kí ló dé ń fowó lówó ọkọ̀?
Kí ló dé
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun.
Ṣé rí, mo máa ń sọ̀rọ̀ kan fún àwọn èrò tí n bá kó sínú mọ́tò. Tó bá di pé ọ̀rọ̀ bẹ̀rẹ̀ lọ́tún, ọ̀rọ̀ bẹ̀rẹ̀ lọ́sìn, máa ní à ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ ká mọnú ara wa o.
Àṣà kan tó tún wà ń ta ń sin nìyẹn.
Tó tún wà ń tanu.
Ẹ jẹ́ ká mọnú ara wa.
Ẹ jẹ́ á mọnú ara wa.
Ṣé mọ̀ pé tó bá ti ń di bóyá bíi kí òkè kí n fi ṣàpèjúwe irú ọ̀dọ̀ mímí bá Agége sí Ìṣàgà, ṣe rí ìdí pàtàkì tí owó ṣe máa ń gbérí? Tó bá ti ń di bí àkókò ìrọ̀lẹ́ yẹn, hold up máa ń wà. Bí irú ọ̀dọ̀ wa ń sìn Agége sí Ìṣàgà, tó bá ti ń di bí aago 5, aago 5:30, hold up yẹn á ti bẹ̀rẹ̀.
A ti máa build.
Á ti máa build. So láti bẹ̀ lọ, bóyá ibi tó yẹ ká lọ ní ẹ̀ márùn-ún, á di pé bóyá ẹ̀ẹ̀mẹ́ta, torí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ díẹ̀díẹ̀ díẹ̀ báyìí ló wọ́n máa lọ. So mo máa sọ pé àti akérò àti awakọ̀, ká mọnú ara wa.
Ká mọ̀nú ara wa.
Ó dà, èmi wò báyìí, ọpẹ́ tẹ́yìn bá sọ pé láti ìjú Ìṣàgá sí ibì kan, òkè káwọn ti lọrin náà sọ pé láti Maraba o sọ́jà gbọ́rọ̀, káwọn ti Ìbàdàn náà sọ pé láti Mọ́kọ́lá o sí Dùgbẹ̀, káwọn ti Oǹdó náà sọ pé o láti Commercial o sí Oyèmẹkùn roundabout o, kágbà kó rí bẹ́ẹ̀. Kí ló dé tá àṣírò àwọn nǹkan ọmọ ìmọ̀ pé òkè o, lọ́wọ́ àárọ̀ báyìí ló ṣe rí, lọ́wọ́ alẹ́ báyìí ló ṣe rí, kàkà tá máa fi máa ní àwọn èèyàn lára? Torí pé tá a bá ní èèyàn lọ bí sẹ́ńsìn, ó ti mọ̀ pé ₦200 lówó bí sẹ́hùn, ₦100, ₦100 bọ̀, kò dẹ̀ sí kankan mí bẹ̀, wọn náà fẹ́ fi pákéjì ìrọ̀ agbélé ayé lárugẹ ni.
Calculate ara ẹ̀.
Ó dẹ̀ di bí ọwọ́ rẹ̀ ẹgbẹ́ ṣé kó fò ni.
Ó yà mí lẹ́nu.
Ṣe rí ibibẹ̀ yẹn, máa sọ wípé ṣe rí, ó máa ń ní bòmíì gbà míì, ó ní advantage, ó dẹ̀ ní disadvantage. Bíbẹ̀ ni pé tó bá di bóyá bí aago 5 láàárọ̀, for example, bóyá Agége sí Ìkẹjà, wọ́n lè gbé ní ₦50, àmọ́ tó bá ti ń di bóyá bí aago 7 sí 8 sí 9, ó máa di pa máa gbé ní ₦100.
Kí ló dé tọ́lọ́run ọba ò ṣètò ayé kó sọ pé ó dáa o, bẹ́ẹ̀ ṣe ń mí lọ sókè sódò, tó bá dọwọ́ rọ̀lẹ́ o, mímí máa lé sí i, tó bá dọwọ́ àárọ̀, mímí máa lọlẹ̀?
Kẹ́ máa sanwó.
Kí ló tó balance? Kí ló tó jẹ́ wípé déédéé iye tẹ́ ń kọ́ lórí fóònù yín, lórí àwọn network, iye tẹ́ ń kọ́ láàárọ̀ lẹ́ ń kọ́ lọ́sàn? Kí ló tó jẹ́ wípé ńgbà tẹ́ bá fẹ́ ra bread, iye tẹ́ ra bread ₦100 láàárọ̀ lẹ́ máa rà lálẹ́? Kí ló tó jẹ́ wípé iye tẹ́ máa fi já tíkẹ́ẹ̀tì náà lẹ́ máa fi já? Àwọn tó ń já tíkẹ́ẹ̀tì fún wọn fowó lé alẹ́ yẹn. Onímọ́tò, ẹ jẹ́ á sọ tọ̀rọ̀ fúnra wa, ẹ tún lé ayé ṣe.
Ibi wọ́n kàn wí àwíjàre
Torí ọ̀tọ̀ ọwọ́ yín ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó lè máwọn èèyàn yìí, pápá àwa mẹ̀kúnnù tá àti ìlówó yìí, ọwọ́ yín ló wà.
Báàkì ní iṣẹ́ àwọn onímọ́tò yìí, wọ́n ṣẹ̀mí gan, àti pàápàá jùlọ ṣe rí tíjọba fowó epo
Ilé ìtọ́sẹ̀ wọ̀nyẹn dáa, ẹ̀wọ̀n tó ṣe àwọn èèyàn lè pọ̀ gan.
Tí ìjọba
bá kó ṣe fún wọn láti kó sínú
Ẹ dúró, ẹ ẹ dúró.
Ẹlòmíì ò ti máa ju pájú sẹ̀ pé wọ́n á ju ẹ̀jẹ̀ sọmọkùnrin lẹ́nu.
Ṣe rí, ok.
Ẹ mú nǹkan náà, ẹ mú nǹkan, ẹ mú nǹkan.
Ṣe bá a kí ni
Ṣe rí ibi tí mò ń lọ ni pé ṣe rí, tó bá ń di time December, ẹ rí pé àwọn èèyàn máa ń travel, then àwọn èèyàn tó máa ṣẹ́kùn lé òní pọ̀.
Ẹ lè lérò pé
Kílẹ̀ ẹ bá wò pé ó yé yín.
Ẹ bá ṣá sí.
Yorùbá sọ Yorùbá sọ pé láti àárọ̀ báyìí nílẹ̀ ti máa ń ṣú.
Ẹ bá mọ bí tá à ń lọ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa re owó tẹ́ ẹ máa fi jẹun ní December, tẹ́ ẹ máa fi ṣe nǹkan tó láti January.
Ó yẹ kẹ́ mọ̀ pé ọmọ wà lé, ìyàwó wà lé, gbogbo
December, January tẹ́ ń sọ yìí náà, ṣèbó ní ọjọ́, ṣèbó níye count.
Bẹ́ẹ̀ni.
Báàkì ni pàápàá jùlọ tíjọba bá fowó kún owó epo lé ní báyìí, ní ìṣẹ́jú kan, ní ìṣẹ́jú àyá, àwọn onímọ́tò wọ́n ti fowó Tíjọba bá wá yọ owó ẹ kúrò lórí epo pé owó tá a fi kún a tún ti yọ kúrò mẹ́ o, ìjẹ́ kan náà yọ kúrò wọn, wọ́n bá ní rárá.
Kò lè tó ìṣẹ́jú kan. Wọ́n ti fowó lé.
Ṣe rí ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé yẹn.
Ẹnu yín ti fẹ̀.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Owó epo tó bá gbówó lérí, owó mọ́tò ń lọ sókè. Tó bá di tówó epo lọlẹ̀, owó mọ́tò ní wálẹ̀.
Wálẹ̀.
One. Secondly ni wípé tó bá di ọwọ́ ìrọ̀lẹ́, owó mọ́tò ń gbówó lérí. Ẹ jẹ́ ká gbọ́n táwọn èèyàn máa sọ nígboro, nítorí pé mo mọ̀ pé kìnìún máa gbé àwọn èèyàn lọ́kàn wúkẹ́ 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 wúkẹ́.
Àti pàápàá lásìkò ọdún.
Kí ló ń fà tó fi ń rí bẹ́ẹ̀? Ẹ rí pé èmi àtẹ̀yìn làwọn èèyàn máa support, torí pé àwọn ará bíi ẹ jẹ́ àdókè lọ bó ṣe ń lọ lẹ́tọ̀ lórí Orísun la ṣì wà. Ẹ má yí kó ń bẹ̀, ẹ gbádùn wa dọ́ba. À ń bọ̀.
Agbára Ọlọ́run, à ń bọ̀.
Nǹkan tó máa ń fà á tí epo bá wọ́n, tí owó epo fi máa ń jálẹ̀ ni pé ìgbà tí epo yẹn bá ti wọ́n, kó tó tó time tí epo yẹn máa circulate, kò ń ṣe gbogbo kọ̀ọ̀rọ̀ bíi tí àwọn mọ́tò ń ná ni wọ́n ti máa gbọ́n pa kinní yẹn. So àwọn náà máa ní wọ́n lára díẹ̀ débi pé kó tó tó padà sí ibi tí owó yẹn wà tẹ́lẹ̀, á fẹ́ ní wọ́n lára díẹ̀. Ìjọba náà la máa bẹ̀ kán bá wá nǹkan ṣe sí gbogbo yẹn.
Orúkọ mi ni Dáre Àjàyí. Tí epo bá wọ́n, tí owó epo fi ń wọ́n, ó wà ní ọwọ́ àwọn ìjọba wa. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ wo iye tán ń ta epo. Nígbà téèyàn bá ra epo 150 per litre, ibi tán ń gbé ní ₦50, ó di dandan wọn á fẹ́ gbé instead of epo tó yẹ kán rà ní bíi ₦86. Nígbà téèyàn bá ti rà ní 150 per litre, that is double money. Ó di dandan, ibi tán ń gbé ₦50 tẹ́lẹ̀, wọ́n á fẹ́ gbé ní ₦100. Tí epo bá dẹ̀ wálẹ̀, kí epo dẹ̀ tó wálẹ̀ ní Ẹ tún máa délé epo, wọ́n á tún kọ́kọ́ gba owó lọ́wọ́ yín. Nígbà bá ti rí i pé kí wò, wọ́n á kọ́ ní kẹ́ ẹ san owó. So nínú owó tí àwọn èèyàn san yẹn làwọn náà ti máa ṣírò owó transport yẹn mọ́. Àti pé lẹ́yìn ìgbà yẹn, tó bá di pé owó epo lọlẹ̀, ó di dandan, kò yẹ kí owó transport kò yẹ kó lọ sókè mọ́. Ó yẹ kí owó ìwọkọ̀ mọ́tò ó yẹ kó wálẹ̀ ni.
Nǹkan tó fà á tí epo bá ti wọ́n, tí mọ́tò náà máa fi wọ́n ni wípé gbogbo èèyàn tó bá mú owó tó bá lọ fi ra ọjà, ó yẹ kó ṣòwò kó jèrè ni. Nídìí èyí, nǹkan tó fà á tí epo fi ń wọ́n nìyẹn tí epo bá ti wọ́n. Nǹkan tó fà á tó yẹ pé epo kì í fi ń wálẹ̀ tí epo bá ti wálẹ̀ ni wípé àwọn èèyàn wa wọn ò tí mọ̀ bí wọn ò tí nífẹ̀ẹ́ aráàlú wọn tó, àti wípé àwa èèyàn gangan fúnra wa àti mọ ẹ̀tọ́ bí a ṣe máa ń jà fún ara wa. Nígbà tí epo wọ́n, tí àwọn ilé epo fi owó sí epo, kì í ṣe gbogbo èèyàn náà ló yẹ kó lọ máa ra, kò yẹ ká ra epo yẹn rárá, nítorí pé wọ́n ti fi owó sí fúnra wọn láti ilé epo, kì í ṣe ìjọba ló fowó sí. Ó yẹ kí gbogbo wa kọ̀ jálẹ̀ ká má ra epo yẹn. Tá a bá ti rà, ẹ̀ rí wípé wọ́n á gbé owó kúrò lórí ẹ̀. Ìdí nìyẹn tí epo fi ń wọ́n. Bẹ̀ tó bá jẹ́ ìdí tó fà á tí ẹ pé epo kì í fi ń owó kì í fi ń wálẹ̀ tí epo bá ti wálẹ̀ ni wípé àwọn èèyàn wa wọ́n fẹ́ràn ara wọn ju àwọn yòókù lọ. Tó yẹ kí wọ́n bá nífẹ̀ẹ́ ara wọn ni ó yẹ kí wọ́n jẹ́ kí epo náà kówó tún wálẹ̀ tí epo bá tún wálẹ̀.
Lórí ọ̀rọ̀ epo tó wọ́n gógó báyìí, a yìí rí pé lóòótọ́ ìjọba ń gbìyànjú bẹ̀kan túbọ̀ bá wa ṣe kí gbogbo ẹ̀ lè rọjú. Gẹ́gẹ́ bí bá ṣe ń wò pé tó bá rọjú, àwọn èèyàn yìí tún ń wò pé àwọn ilé, àwọn transporter, wọn ò ní fẹ́ gbé price wọn wálẹ̀ àbí nǹkan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mo rò pé ṣé eléyìí wà lọ́wọ́ ìjọba láti rí i pé wọ́n ṣe nǹkan tó tọ́ àti kó yẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́ nígbà kan nígbà tí mo wà lérí kí wọ́n ti ń pè Excellent Hotel ní ọgbà, ó dàbí pé olórí wọn tó jẹ́ ọ̀gbẹ́ni Àgbẹ̀dẹ, ó ń tẹnumọ́ fáwọn èèyàn pé kán má fi nǹkan ní àwọn èèyàn lára. Mo rò pé wọ́n á túbọ̀, ìjọba túbọ̀ support wọn kán lè ṣe iṣẹ́ yẹn dójú àmì pé price epo kò ní jẹ́ nǹkan táwọn náà tún máa lò láti máa fi ní àwọn èèyàn lára.
Ìdí tí owó tópó bá wọ́n tó mọ́tò náà tó ṣe máa ń wọ́n, àti pé tó epo bá tún ti wá wálẹ̀, owó mọ́tò kì í wálẹ̀. Ẹ ọwọ́ àgbèrò àwọn èèyàn wà, ọwọ́ àgbèrò nìyẹn wà, because wọ́n bá ti fowó lé mọ́tò, tó ti fowó lé owó lóòdù, owó ilé owó yẹn, nígbà tó epo wọ́n ń gbà yẹn, tó epo bá tún ti wá wálẹ̀, wọn ò ní gbówó náà wálẹ̀, so driver náà ò ní gbówó wálẹ̀. Ohun tó fà á nìyẹn.
Nǹkan tó fà á tí owó mọ́tò tó fi ń lọlẹ̀ ní láàárọ̀ ni pé àárọ̀ yẹn jẹ́ rushing time, tó yẹ pé ìwọ̀nba tí a bá rí láàárọ̀ yẹn ó máa ń tètè ń pé wa, ṣùgbọ́n tó bá ti dọwọ́ ọ̀sán kò ní sí èrò kankan mọ́, á wá bọ́ sí normal price ibi tá à ń gbé. Nǹkan tó fà á nìyẹn tó mọ́tò tó fi ń lọlẹ̀ díẹ̀ láàárọ̀ tó fi ń bọ́ sí normal price lọ́sàn-án.
Tówó epo bá wó lọlẹ̀, tí owó mọ́tò tí ò fi ń lọlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń rà tí kìí ṣe owó mọ́tò. So pẹ̀lú gbogbo àwọn owó lóríṣiríṣi tí a ti ń san tí àwọn agbèrò ń gbà lọ́wọ́ wa, gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ni ọ̀pọ̀lọpọ̀ lára àwọn agbèrò yìí ó wá láti ọ̀dọ̀ ìjọba tí ìjọba ò dẹ̀ mú wọn, wọ́n ń gba owó lọ́wọ́ wa, owó pọ̀ tó ń gbà. So gbogbo àwọn owó yìí náà la máa yọ yàtọ̀ sí owó epo. Ìdí nìyẹn tó fi ń lọlẹ̀.
Ìdí tí owó epo tó wo mọ́tò kò kí ń fi ń tètè wálẹ̀ tépo bá fi wọ́n ni pé àwọn elépo yẹn kò ń ṣe gbogbo wọn ní ipá ìjọba ká kíákíá. Kódà tá a bá tiẹ̀ pè wọ́n pé kán wá wo ibi tán ti ń ta epo ní 120 nígbà míì, ẹ tún sì máa rí àwọn tó tún ń ta tiwọn ní 170, torí pé táwọn tí wọ́n mú wọn yẹn bá ti dé, àwọn DVR bá ti dé, wọ́n á tún gbowó lọ́wọ́ àwọn míì, wọ́n á tún fi wọ́n sílẹ̀. So irú alẹ́ àná yìí ń sìn, mo sì ti rẹpo ní 160 nígbà tí wọ́n ń ta normal price láwọn Ìkẹjà, bẹ̀tì ní Agége ń bíbà, ẹ ti máa ráwọn oní 160, ẹ ti máa ráwọn oní 170. Àmọ́ bẹ́yà àwọn ò sí lára àwọn Èkó, bóyá àdẹ̀ sí Nàìjíríà ni, so kò yé wa. Ìdí nìyẹn tó fi jẹ́ pé owó mọ́tò ó máa ń gbówó lórí ní alẹ́ ju òwúrọ̀ lọ.
Ìgbà tó jẹ́ kí owó mọ́tò máa wọ́n lé alẹ́ gangan gangan ó dọ̀. Èkejì, tí àwọn BRT bá ti block ọ̀nà, àgàgà Agége tá a wà yìí ní Pen Cinema, àwọn BRT máa block ọ̀nà. Nígbà tí BRT bá ti block ọ̀nà táàrí bí lọ, nígbà tá a bá jàjà rí bus stop wọ̀, Owó máa wọ́n nà. Nígbà tí mo ti wà ní hold up láti fi 2 hours tí mo jàjà dé bus stop, tí mo tún fẹ́ wá gbèrò, wá tún wá gbé ní kò possible nà. Ẹni kẹ́ bá wá sọ, ẹni ìjọba kẹ́ bá wá solution sí nǹkan tó kàn sí ẹ̀rọ gan nìyẹn. Hold up or BRT tó máa ń block ọ̀nà ẹ̀hẹ́ lálẹ́ ní àgàgà pẹ́sì bàtà wà. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ní ṣókí, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.